Yìí ti pọ̀jù yìí ní ẹni a máa kàwé lọ, ìwé lọkọ mi kà ó. MBA, MBA, MBA exam lọkọ mi lọ ṣe o. MBA lọkọ mi lọ ṣe o. Ṣé mo gbọ́dọ̀ lọkọ mi kó má kàwé sí ni? Ìgbọ́dọ̀ ni kó má ṣoríire.
Wọ́n ti mú ògo ilé tiwa, wọ́n ti lù ú pa. Àwọn náà kí wọ́n rán wọn lọ bí wọ́n rán wọn lọ ní o.
Hello, welcome back to my channel again. Okay, ẹ káàbọ̀ orí ètò mi. I still remain Olúwakẹ́mi, ọmọ tí bàbá Sálù Sátà láti Ògìdì Ẹ̀là, àwọn ọmọ tó ń tòbòdì rẹ̀. Èmi kí òun ṣe mo lè lè àwọn lè lájú ọmọ ilé ìhòòhò ìjọba lọ́yìnsà àwọn gèsègì làwọn gbòlàsà. What is happening? Lórí ètò ilé àsọ ní àìpẹ́ ìníjẹta elémo post brother ga Adégòkè Timothy Olúwadámiláre. Just what I want to do is also to come back again on the last video I made concerning Adegoke. So I just want to talk a little bit about what is going on, and I quickly want to react to some people that have made video. First and foremost, I must say that I am disappointed, and I can't even imagine that I thought this issue should be everywhere all over the internet. I thought everywhere should be hurting concerning this incident, this terrible incident, this barbaric incident, just like I said the last time. Because Mr. Adegoke Oluwadamilare, yes, his life was just cut short from nowhere, okay? And I think that in my own understanding, how it's supposed to be, all the news outlets, the media outlets should be shouting and talking about this matter. I'm so surprised that TVC Your View, that Arise Channels News, Trending with Oji Okpe, everyone, I didn't see anyone, even on Facebook, the so-called bloggers, okay, I scantily see few people talking about it. This is shameful. This is unacceptable, okay? People in Nigeria always feel unconcerned because of their own selfish interest. They feel it is not me, it is not me. It will soon be you when you don't expect. At the least time when you don't expect. It could be you, it could be your brother, it could be your wife, it could be your only son, okay, or your daughter, okay. It could be that best friend that you have, okay. People kept mute about it. They are not talking about it. Even our royal fathers, even the governor, okay, like the king, the Oni of Ife, my father. I haven't heard you talk about this thing. What is going on? What are people waiting for? When are they going to talk about it? The governor of Osun, Ife, nobody has come out to make any press conference. When this kind of this thing happen, everywhere should be under investigation. I don't know what is going on, and I'm so upset about it. And even hear what some people are coming out to say. I want to first appreciate one woman, one beautiful mother, one beautiful grandma on YouTube that I just came across her video today called Mama Geset. And I appreciate you, Mom. God will bless you, Ma. God will bless you, Mama Geset. Ẹni mọ ibòjì ọmọ ní orúkọ Jésù. Ah, I am so happy and impressed, and I am impressed about the video that this woman made. Okay, I'm just going to play a view of this video and I'm going to come back with my reaction.
Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílùú Nàìjíríà. Ó ti ẹ̀yin gómìnà gómìnà, ó ti ẹ̀yin lọ́balọ́ba, ó ti ẹ̀yin oníjòyè ìjòyè. Ẹ dákun, ọ̀rọ̀ délẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ Timothy pẹ̀lú Chief Adédoyin. Ẹ dákun torí Ọlọ́run, ó ń pẹ́ jù, ó ń pẹ́ jù. Bàbá wa Chief Adédoyin, gbogbo tẹ́ ń gbé jáde yìí kò tọ́ sí yín rárá ràtọ̀. Ẹ má fọwọ́ ọlá gbá àwa tálíkà lójú. Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pera yín nínú voicemail yín, bàbá wa Adédoyin, èyí ò sínú ìjà o, kò sì sínú àrífín. Kẹ́ ẹ dáríjì mí dáadáa.
Àtẹ̀yìn àtolórí yín. Ẹ dáríjì mí, èmi Ìyá Kàsẹ́ẹ̀tì ni mo ń sọ̀rọ̀. Ló jẹ́ ń gbójú mi síta. N tó imú ọmọ 35 years wọ́n dẹ̀ pa sí òtẹ́ẹ̀lì yín. Kí wàá ní ìyá 60 plus tó jẹ́ pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ yín tá a jọ jẹ́ kan náà. Ẹ má wo èjì orí Facebook o, bí òdín yóò lé. Ìyá Kàsẹ́ẹ̀tì ló sọ fún yín. Kírú nǹkan bàǹtàbàǹtà báyìí ṣẹlẹ̀ nínú òtẹ́ẹ̀lì yín, ibi tẹ́ ẹ ti ń jẹ, tẹ́ ẹ ti ń mu, ibi tá ti mọ̀ yín léèyàn ńlá láwùjọ. Ṣó wá yẹ kó jẹ́ pẹ́yìn lẹ fẹ́ gba lọ́ọ̀yà fọmọkùnrin yìí lórí ọ̀rọ̀ yìí? Ṣé ká sọ pé ẹ jàre ni àbẹ́ ẹ jẹ̀bi? Mo béèrè, bàbá Chief Adédoyin, ó kù díẹ̀ káàtó fún yín o. Ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tẹ́ ẹ pera yín. Kìrìsìtẹ́nì òdodo kò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin gangan gan la fẹ́ kẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà fún Timothy olóògbé. A fẹ́ kẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà fún Timothy olóògbé. Gbogbo tí lọ́ọ̀yà yín ń sọ yẹn, rubbish pátápátá. Ẹ gbé kínní, ẹ jẹ́ kó rí i. Tó bá dájú ayé tán, yóò dá tọ̀run o. Tí ó bá dá ẹjọ́ yìí láyé, yóò lọ tún tọ̀run dá o. Bẹ́ẹ̀ ni, Chief Adédoyin, àká òkú ọmọ yìí mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni àárí pẹ́yìn lẹ́yìn lọ́rùn, àdẹ̀gbọ́ pé ẹ̀yin lẹ rán wọn. Àwọn ọmọ yìí ò tí ì sọ pé ẹ̀yin lẹ rán wọn, ṣùgbọ́n nínú òtẹ́ẹ̀lì yín níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tẹ́ ẹ máa fi sílẹ̀ ni pé kò sanwó sákàǹtì Wema Bank òtẹ́ẹ̀lì yín. Sọ̀rọ̀ owó là ń bá yín sọ ni àbí ọ̀rọ̀ rẹ̀? Kódà kọ́mọ̀sí kí ìwé gan kán mọ́ kọrúkọ rẹ̀ sínú òtẹ́ẹ̀lì yín, inú ìwé òtẹ́ẹ̀lì yín, kán mọ́ kọ orúkọ rẹ̀ sínú ẹ̀, tó ti jẹ́ pé òkú ọmọ yìí nínú òtẹ́ẹ̀lì yín ni náà ti gbé jáde. Ọmọ yín lóòjọ́ Jímọ̀ jọ náà wọ́n ló wà ńbẹ̀. Kí ló mọ́ ọmọ yín sá lọ?
Thank you so much, Mama Cassette. Mo kàn fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn ni, and I'm gonna put her link again down. You guys can watch the full video. Ìyá abiyamọ tòótọ́ ni woman yìí. She's a good mother. She's a good grandma, and she just hit the nail. She just hit it right where it's supposed to. Because you guys didn't know that this guy went out, Chief Adedoyin or Dr. Adedoyin, whatever, Rahman, and made a video with his wife and saying that from 26 years, God has blessed him with money till now, and he never killed anyone. He's not a ritualist the way people are portraying him. And yes, Mr. Adegoke, that is Oluwadamilare. Yes, the name was not even, the money was not paid in the account of the hotel. So he's indirectly saying that, okay, these people, those staff, took the money. Is it because they took the money because of what they intend to do? I don't even believe that the staff can indirectly, because they want to steal the money of 37,000 naira for 2 nights, and because of that, they will kill this man. I don't believe. Yes, they might want to do that maybe to steal the money or whatever. Láti pín owó yẹn mọ́ra wọn lọ́wọ́, but kì í ṣe pé bí akọ́ lọ pa ọmọkùnrin yìí. They do it. Some people do it. They want to be fast. They do all those kind of small, small business. But no, it's not because they want to. Is it that how can they go and kill a whole man of 37 or 35 years because they want to steal 37,000 naira? And I learned that this lady tó ń sanwó sí àkáǹtì ẹ̀ yìí pé they are paying her 200,000 per month. If it is true, I don't know. Allegedly, I don't know. If it is true, even in Hilton Hotel in Abuja, are they paying their staff 200,000 as a receptionist? So I don't know what a Dr. Baba Rahman Adedoyin is trying to say. Not supposed to make any video at that particular time. There was a video trending around with his wife trying to debunk that he's not a ritualist and that Trying to say, and based on what Mama Gesette has said, is that what she should be doing at that particular time? I'm going to play the video briefly for you guys to see. The video that went viral from Dr. Baba Adedoyin Rahman, lẹ́yìn ìgbà tí wọ́n ti arrested with his wife.
Èmi Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn kì í ṣe apànìyàn tàbí ritualist o, ẹni tó ń gbéyàn ṣe oògùn owó. Ọlọ́run Ọba ti fún mi ní owó mi látìgbà tí mo ti dàbí ọmọ 26 years tó dẹ̀ fi di age tí mo wà tó jẹ́ bíi 65 nísìnyí. Mi ò pààyàn rí o, mùsùlùmí òdodo ni mí o. Ẹni tí à ń pe orúkọ ẹ̀ ní Timothy Adégòkè, ó lodge sí Hilton Hotels Honors, room 305. Àwọn ọmọ tí ó gbà wọlé sí hòtẹ́ẹ̀lì wa, wọn ò san owó sí hòtẹ́ẹ̀lì. Òun gangan gan kò sí record pé ó sanwó sí Wema Bank account wa ní Hilton Hotels Ilé-Ifẹ̀. A wá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ yẹn fi gbà wọlé láì jẹ́ pé wọ́n gba owó sí àkáǹtì ilé iṣẹ́ tán sì gbà sí àkáǹtì ti ara wọn. Ìgbà tí àwọn ọlọ́pàá ń wá Timothy Adégòkè, ìgbà yẹn ni mo tó mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní Hilton Hotel. Ìgbà tí wọ́n dẹ̀ wá ṣe ìwádìí, wọ́n rí òkú Timothy níbi tí wọ́n jù sí.
Yeah, this is the video we're talking about, and that's the video Mama Gesette was talking about. So, Dr. Rahman, whoever you are, we're not talking about maybe they pay into the Wema account or they don't pay into the Wema account. Don't bring that one as a yardstick to defend yourself. This thing happened in the hotel. Do you remember, or can you talk about that his name was doctored out from the original ledger guest book? Okay, the lady that was arrested that took a picture of the original ledger book, the guest book, because she said subsequently before now something has been happening that there will be issue of, okay, this money was paid, and where the money where they pay, no correct, no correspond. Because of that, she don dey take picture of this thing for her own evidence in case of any argument. But while she was at the police custody, the new ledger book that the police retrieved from the hotel, the name of Mr. Adedoke was no more there. They've changed it. Mr. Adedoke was supposed to be the first number one guest on that house, on that ledger book that day. 16 people lodged into that very place that day. So is that what we're talking? We are supposed to talk about what is important, Dr. Rahman. We're not supposed to be talking about this guy money is not paying to Wema. We don't want to know if he's paying. All we knew is he lodged in the hotel and he was killed and his body was wrapped with the hotel bed sheet and he was dumped where they buried him. And your son, your first son, supervised everything. He was there. And why did your first son run away now? Why? Okay? So this kind of video is not even supposed to come out from you at that particular time. That's why people are worried and questioning what is going on in Nigeria. It's terrible because people are not trusting what is happening. This is wrong. How can you be under arrest in police custody as a suspect of a murder and you are making a video, you and your wife, and you're trying to debunk and to say, okay, you are not a ritualist, you're not. We don't want to know if you're a ritualist or you're not. All we are after is this man was killed, was murdered, okay? Whatever it is, whatever that happened, why is the police not called? Assuming people are saying the death is from God. Àmúwá Ọlọ́run ni, orí yín burú, ayé yín ò ní dá, gbogbo ẹ̀yin tó ń sọ̀sọ̀kúsọ. You will not know peace and you will not see peace in your life when you don't want to talk about what is wrong. You're trying to hide whatever. And now I'm going to go to the next video that I'm going to talk. I want people to tag this Mewolaka. There's this video from Mewolaka that she's talking about people should come, people, when something happens, if people are not careful, they will come back to be the guilty one. What does that have to do with what is happening, Mewolaka? Kí nìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Mo ń béèrè lọ́wọ́ yín. If you want to make a video to talk about Nigeria police, about or about generally about police, how police is not being loved, come out and make the video separately. Don't come to join it with what is happening with Adegoke.
You should come out, Mewolaka, and talk only about the death of this young guy that is not doing anything wrong. That his day and his dream, that everything was cut short in one moment. Mewolaka, whatever you're saying, because you already said in your video that bí káwọn èèyàn máa ṣe ẹ gbọ́ o, ẹ kìíní kankan, ẹ káwọn èèyàn calm, ẹ gbogbo nǹkan táwọn èèyàn sọ kiri lórí kìíní, kàn fi police sílẹ̀, kàn ṣiṣẹ́ wọn. Which police kàn fi sílẹ̀? Ẹ bá mi tag Mewolaka kó gbọ́ nǹkan tí mo ń sọ. If you want to respect this man, come out. Don't miss your video. Don't miss your word. If you want to come out for police any day, anytime, you want to talk about how police is hardworking. Let me tell you, I live in the United States, and I want to tell you that here they still talk about police in a bad way. Do you think it's only Nigeria they talk about police in a bad way? Do you think it's only Nigeria that they don't love police? Even here in the state, they don't love police. People still talk about police and this and that. So that is it everywhere. Don't come and I am so disappointed in you for you coming out, Mewolaka, to be making the video of loving the police or not loving the police, missing it with what is happening with this gentleman, this loving husband. Do you see how his wife was crying? Let me just play a little bit of Mewolaka for you guys to see what I'm saying.
Ó ṣeé ṣe fún láti sọ fún ọmọkùnrin ní wípé kẹmọ́dénú hòtẹ́ẹ̀lì lọ́jọ́ ni. Ó ṣeé ṣe fún láti sọ wípé kí ibà tàbí káìsàn kan déédéé kí ọmọkùnrin ní mọ́lẹ̀ lọ́jọ́ ni kẹmọ́ lè travel. Ó ṣeé ṣe fún láti dènà ọmọkùnrin ní láti lè mọ́ dé hòtẹ́ẹ̀lì ní ọjọ́ ni. Òun la ṣe sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run Ọba àdìtú ni, àdìtú ni ọ̀rọ̀ Elédùmarè. Èṣe bí a lè pè lẹ́jọ́, a lè wí kó ti ṣe, ẹ dẹ̀ máa bọ́ọ̀lẹ̀ ṣàlàyé fún wa. Mo wá bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, mo bẹ̀ gbogbo ẹbí olóògbé, mo bẹ̀ gbogbo abiyamọ àgbáyé, mo bẹ̀ gbogbo ìyá kí ọ̀rọ̀ mi ká lára kó mi dùn wọnú egungun. Ǹjẹ́ a ní sùúrù? Ǹjẹ́ a fi ọgbọ́n ṣe o? Àyà àìní sùúrù ní ọ̀pọ̀ ìgbà ẹ jẹ́ kí àárí ènìyàn kẹ́ padà wá di ẹ̀bi. Ìmọ̀tún ṣì mí gbọ́ o, torí èèpẹ́ kí n fi sọ wípé ó tún ti dé omi sọ́pọ́ọ̀tì ìjọba. Ọ̀rọ̀ yìí èṣọ̀rọ̀ ìjọba, ọ̀rọ̀ ara ríà ni. Ṣé ìmọ̀ yóò níbi ọ̀nbẹ́tò dé, ó níbi ọ̀nbẹ́jọ́ dé. Nígbà kí ọmọkùnrin ní dolóògbé kó di ẹni ọmí wá gẹ́gẹ́ bí láti ẹnu ẹ̀gbọ́n olóògbé yẹn ni ẹ̀gbọ́n Olúwadámiláre, ó sọ gbogbo wàhálà kóun ṣe kóun tó tiẹ̀ mọ̀ wípé wọ́n ti pa àbúrò òun, wọ́n dẹ̀ ti rí mọ́lẹ̀. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ṣe ni wọ́n rí mọ́lẹ̀ kí wọ́n láwú òkú rẹ̀ jáde. Wọ́n dẹ̀ fún yíya wípé autopsy, bí ìròyìn kí a gbọ́ gan ni wípé wọ́n ti ṣe, ṣùgbọ́n wọ́n lè release èsì wọn àbájáde autopsy ni autopsy àbí kí ẹ̀ ń pè mọ́mọ́ jẹ́ mi sì sọ ọ́, wọ́n lè release àbájáde rẹ̀ fún gbogbo public. Ọlọ́pàá ni a submit rẹ̀ fún. Ṣé èmọ̀ yéé ṣe akọ́ ọlọ́pàá níṣẹ́ rẹ̀?
So that's Mewolaka voice. I don't want to play the video long because it's a long video. And if you guys, I will put the link down. You guys can also check and watch her video. She went again talking about, just like I said, how people should be careful and how people shouldn't can become guilty if something happens. You are not careful, you are not patient, you can become guilty again. And how people does not love the police, whatever. And I just wanted to know, Mewolaka, it's not only in Nigeria that people don't love police, the police, okay? Even here in the state, they don't love the police, okay? So it's not a big deal. When something happens, it depends on how, just like you say, bó ṣe ń dùn èèyàn lára, ó ń dùn àwa lára torí pé irú eléyìí ó jẹ́ nǹkan tó báyàn lẹ́rù. So we are coming out to talk about it. You can't stop anybody to talk about it. Everyone have rights to express their mind about it. But what I want to say is, if you want to come out to talk about the police, how the police are working hard, how they're not being loved, how people talk about them, because she went further that in the home of the very in their family, their wife talk to them and they get hit everywhere. That's what she was trying to say. The police get hit everywhere. They get hit from their home, from outside the people, from outside in the society, at their workplace, wherever. And you know, But I just felt that Mewolaka, you should not come out to make this issue the police discussion concerning Adegoke. I felt that that is disrespectful. If you really honor Adegoke Oluwadamilare, and if you really feel the way he was killed, and you want to put yourself in his shoe or in his family's shoe, okay, you're not going to come out and be missing this word. Come out to talk about Oluwadamilare and how this is a terrible and a sad thing, and you're not happy about it, and you're going to come out another day to talk about the police issue, okay, separately. That's my take here. Okay, so I'm going to go further and also show you guys how this woman, Oluwadamilare wife, was crying, okay, and how Oluwadamilare mom said, ògo ìdílé àwọn òní wọ́n padà nìyí, ògo àwọn òun ló ń tọ́jú wọn, ní breadwinner, just like what I said in my last video. And some people feel they can just even keep quiet, keep mute about this. They cannot talk about it, okay? And this is terrible. If not for Oriyomi Hamzat, who is even really talking about this thing over the internet, who everybody were quiet, and that is terrible. It's evil. We want justice, justice for Timothy. Even for people to even share this video and let it go viral, people don't want to share it. They don't want to talk about it. They don't want to, because of their selfish interest or because it's not me. I don't care. Èmi kọ́ ló ṣẹlẹ̀ sí. It could be you too. If you don't support people when something happens to people, why do you need support? Why do you think people will support you when you are in that kind of situation or when you need people's support? Okay, I just want you guys to say, go out there, let's demand justice for this Timothy. Wọn ò gbọ́dọ̀ pa lásán, ikú ẹ̀ gbọ́dọ̀ gbé, a gbọ́dọ̀ jáde. Let's fight with our last breath for us to see that Timothy get justice. Because ẹni tó ní right láti pa á, láti gé ògo ẹni lẹ́ni yìí, láti gé kúrú, láti pa á dànù. Okay, that's what I'm saying. I'm gonna play this video now about his mom and his wife, and that breaks my heart again, and I was so upset about the whole thing.
Kàwé lọ, ìwé lọkọ mi kà ó. MBA, MBA, MBA exam lọkọ mi lọ ṣe o. MBA lọkọ mi lọ ṣe o. Ṣé mo gbọ́dọ̀ lọkọ mi kó má kàwé sí ni? Ìgbọ́dọ̀ ní kó má ṣoríire.
Wọ́n ti mú ògo ilé tiwa, wọ́n ti lù ú pa. Àwọn náà kí wọ́n rán wọn lọ bí wọ́n rán wọn lọ ni o.
It's so, so unfortunate. My heart breaks. It could be anyone. And I'm telling you guys. And I just hope these people get justice. I'll see you again in my next video. Thank you for watching. Bye.